Eléyìí ga o, ó jẹ́ dúpẹ́ tí ọmọ ìyá mi.
This is Madam, Sorry, what's your name, ma?
Ó jẹ́ dúpẹ́. Wọ́n ní kí wọ́n dúpẹ́, olóòní dúpẹ́.
Yeah, this Madam Seyi and Madam Seyi is an student of Unilag, she read data science.
Tó bá wo fídíò yìí, wàá wá sọ fún mi bóyá o máa dúpẹ́ àbó ò ní dúpẹ́. Whether you will dúpẹ́ or you will not dúpẹ́ after watching this show, you will tell me.
Okay, and which secondary school did you go, ma?
I want to see it in the comment section bóyá tiẹ̀ tọ́pẹ́ or tiẹ̀ ò tọ́pẹ́.
Which year did you finish from?
Torí èmi ò bá wù yìí tó ń wò yìí, tèmi tọ́pẹ́.
Okay, she finished from FGGC 1988.
Ìyá arúgbó tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi.
Which state are you from, ma?
Ọmọ Yorùbá ni.
Okay, you are from Ogun State. Where in Ogun State, ma?
Àwọn ọmọ máa mú wá fún yín tó bá ṣe ń lọ.
Okay, you are from Ijebu-Ode. Where in Ijebu-Ode?
Ìgbésí ayé oníkálukú wa la máa fi kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wà nínú ayé.
Okay, you are from Ode Olowo in Ijebu-Ode.
Ìyá tó ń wò yìí, wọ́n bí àwọn náà o.
So, ma, What really happened to you?
Arúgbó wọn ṣògeri o.
What do you want?
And ó yẹ kí ó tẹ̀sí wà lọ́wọ́ oge ni.
What do you want from Nigerians? Yes.
Ṣùgbọ́n wàá dúpẹ́ tiẹ̀ tó bá gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí. Gbogbo ẹ̀yin, wọ́n ń ṣe mí, wọ́n ń ṣe mí, wọ́n ń bá mi jà, wọ́n fẹ́ jú mọ́ mi, wọ́n ṣe kíní kan, ẹ̀yin náà kọ́gbọ́n. Fídíò yìí, ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀ gan. Oníkálukú ló máa kọ́gbọ́n, ló máa kọ́ òye. Tiẹ̀ ló máa mú dání. Mi ìfẹ́ ní ìyá yìí ti wà paranoid. Everybody, hey, Hey.
I live on medication on a daily basis.
Ara tá à ń sọ fún wa ní o. I don't want to judge her, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wò ó, tẹ́ bá farabalẹ̀, tẹ́ bá wo fídíò yìí tán, tẹ́ farabalẹ̀, tẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí,
You understand? So what help from the public to get a
Graduate University of Lagos ni wọ́n o,
self-contained accommodation
and she has been homeless, sleeping on the street
some little business
for the past ọdún 8.
Doing so that I can earn a living.
Not one títì. Madam Seyi, late 50s ni wọ́n wà o, wọ́n ti fẹ́ wọ 60.
I want to be self-employed to be I can be able to fend for myself.
Wọ́n wá ń sun orí títì.
Okay. But how did you become homeless?
Ẹ máa kọ́ ọgbọ́n.
How did I I was living in Lagos
Ẹ máa kọ́ ẹ̀kọ́. Ẹ máa dúpẹ́ tí mo dúpẹ́ tèmi orí mi ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Okay.
Bóyá máa ní kanra ló ṣe ìyá yìí, bóyá wọ́n ń ṣe mí, wọ́n ń ṣe mí, wọ́n ń ṣe mí, mi ì ní kò sí ayé, ayé wà. A lè tanra wa, àwọn alágbára wà nù ayé. Wọ́n ṣe máa sọ pé ojú jojú lọ. Ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu màmá.
Yes. Yes. Good evening. This is Madam. Sorry, what's your name, ma?
Sheyi.
Yeah, this Madam Sheyi.
Madam
And Madam Sheyi is an ex-student of Unilag.
Unilag.
She read data science.
Data process, computer science.
Okay, and which secondary school did you go, ma?
Federal Government Girls
Kábíyèsí Ọlọ́run.
Okay, which year did you finish from?
1988.
Nine. Okay, she finished from FGGC Shagamu, 1988. Which state are you from, ma?
Ogun State.
Okay, you are from Ogun State. Where in Ogun State, ma?
Ijebu-Ode.
Okay, you are from Ijebu-Ode.
Ìjẹ̀bú.
Where in Ijebu-Ode?
Kékeré Ìjẹ̀bú igi owó.
Okay, you are from Ode Olowo in Ijebu-Ode.
Ìjẹ̀bú igi owó.
Alright, ma. So, ma, what really happened to you? What do you want? What do you want from Nigerians? Yes.
Yes. I've been homeless for 8 years now, sleeping on the street.
Sleeping on the street.
I can't just get a good financial help to get accommodation. I'm 50. I'm in my 50s, almost 60.
Kábíyèsí Ọlọ́run.
And it's not good for my health.
At all.
I'm hypertensive. I'm diabetic.
Even if you are not hypertensive.
I always have. I live on medicine only. I live on medications. I live on medications on a daily basis. I live on medications. I live on medications on a daily basis.
Ṣẹ́yìn o lè ní wọ́n. That's why I say I don't want to use paranoid.
You understand? So what I want is help from the public to get a room self-contained accommodation for me and to start some little business
Mi ní kò sólè lẹ́kọ̀ọ́ o. Ẹ máa gbọ́ little business, ẹ máa gbọ́ what she need for little business.
so that I can earn a living. I want to be self-employed, to be doing a business of my own, so that I can be able to fend for myself.
Okay, but how did you become homeless?
How did I was living in Lagos before,
Ẹ wo English ẹ bó ṣe wà fluently.
Where in Lagos?
Agege Pen Cinema.
English is too fluent in her mouth.
So I couldn't pay my rent.
She fluently.
My cousin that was helping me to pay could not afford. So I was owing 2 years, and that was how I was sent packing. And I came, I sold all my properties in my room to buy tickets, to take night bus to come to Abuja looking for a better life.
Why Abuja? Why Abuja?
Yeah, but why did you leave all the way from Lagos and you decide to come to Abuja?
Because Lagos is too congested.
It's too populated, stinking, smelling, and dirty. The people there are too aggressive. They are all Touts everywhere, agbero everywhere.
But you have been living for years.
The place is too. In fact, Lagos is not a good place. Too populated and too dirty and stinking. The people there are very always behave like mad people. But in Abuja, Abuja is a more prospective place. The people are well behaved, more calm than the people of Lagos, and the environment is.
But do you have any family in Abuja when you came?
Yes, I have family members in Abuja that I cannot locate. The former MD of FEMA is my cousin.
What's his name?
Why?
Okay, you don't want to mention his name. Okay, for yes.
Yes. During the Obasanjo period, he was there for 8 years.
Is it under? Because I knew there was one Ogunlewe.
Not be him.
No, Ogunlewe was the chairman of NEMA under.
Not be NEMA.
FEMA.
Yes, FEMA. Ogunlewe was.
Not be Loma, na FEMA.
Maybe your uncle worked under Ogunlewe.
I don't know.
Okay, you are not sure about.
I'm not sure. But it was during the time that Obasanjo was the president for 8 years.
Okay, and you were unable to locate him.
I cannot locate him.
But
I have his junior sister too is here. I can't locate her. Two other family members too. Another cousin of mine, the son of Austin Peters.
And you are in Abuja for 8 years looking for your people you
I cannot locate him.
Okay, what's your name again?
can't locate them.
Sheyi.
Sheyi what, ma?
Peters.
Okay, you can't locate them. What of your husband?
We've been divorced for 20 years.
Kábíyèsí Ọlọ́run.
Okay, but where is he now?
He's in Lagos.
But do you know where he stays in Lagos?
I don't care and I don't want to know.
Ṣé ká sọ pé kanra lélẹ̀?
Okay, you don't care and you don't want to know. But what of your family members?
You don't care and you don't want to know.
I mean, your mother's family.
Ẹ bá mi dé mọ́, ẹ bá mi dé àwọn ọ̀rọ̀ yẹn.
My mother's family, all the people that I know in my mother's family are dead. So the ones that are alive now, they don't really know me. So I don't, since I lost my mother in 1998 or thereabouts, I have not been to Ijebu-Ode. I've not been
Why?
Okay, but you still know your family house in Ijebu-Ode.
Yes.
But why not go to your family house in Ijebu-Ode?
1998, just 25 years ago.
I cannot live with the witches and wizards.
Ṣé tán?
Enough of witchcraft.
Witchcraft.
They are witches and wizards. They torment me. I have problems with witches and wizards.
Yes, but how many children do you have, ma?
I have three children.
Okay, where are they now?
I have two in London. I have one in Lagos.
So in London.
But the one in Lagos, can you locate him?
Locate her. I can't locate her.
Locate her. But is she?
She's with her daddy.
Okay, she's with her dad, and you don't know the place.
Their whereabouts, no.
You don't know their whereabouts. Okay, but does she ask for you?
At all. The father did not.
Okay, the father did not allow her. But is she in university or she's working?
She just finished from secondary school.
Okay, she just finished from secondary school.
So she's hearing from her.
Okay, what of the second born?
The firstborn, she is the last born. I have just two. No, the firstborn, they are twins, and those are the ones in London. They are both 25 years. So the last born, 15 years.
25, 15, that's 10 years difference.
But the one in London, are you communicating with them?
And we don't communicate.
But why don't they ask of you?
Because I'm not with their father. I'm not in good terms with their father.
Yorùbá wuyì, mo ṣì máa mo ṣì máa mo ṣì máa Mo ṣì máa
And their has been able to influence them.
But when when you guys divorced, the father took the children.
analyse ẹ̀ analyse analysis tèmi máa ń yàtọ̀. Máa analyse ẹ̀ fún yín.
Yes.
Ní ọgbọ́n tèmi.
So how old were the children then?
They were 5 years old then.
Okay, did you guys go to court before he took the children or? I said, what of your first child?
Wọ́n fò bẹ̀yẹn.
My first child. They are in London.
Okay, but they don't also ask of you. Okay. I said, okay, your husband took them when they were 5, 4 years.
Yes, 5
How was he able to take them?
I was in the hospital.
What happened to you then?
We had a fight. I was in the hospital, and after I left the hospital, I went into my own apartment. I didn't take the children along.
Okay. So now you need
I need financial assistance.
Okay, you need financial assistance. Okay.
For accommodation and to start a business.
Yes, which business do you want to start?
I want to start a POS.
POS. But me, I don't advise you to do POS.
So what business do you
I don't advise you to do POS.
What business?
Do you advise me to do?
Yes, if you can be selling yam.
I don't like selling food, things that are perishable.
Perishable Perishable items.
Okay, yam is also perishable. Okay. Because POS, if you make a single mistake, your money is gone. You understand? So the risk is high in POS.
But a lot of people are into it.
But that doesn't matter.
It's POS I want.
Eh?
At least I can. It's POS. The only risk is the risk of robbery, thieves coming to snatch your money and run away.
Ṣẹ́yìn. Ẹ̀rù yẹn, ẹ̀rù olè wà lára wọn.
No problem. Okay. So you need money. Yes, financial assistance.
For accommodation.
So like, how much do you need?
I need 5 million.
₦5 million. It's too. Ah, yes.
For accommodation and business.
No, yes, ₦5 million is too much. You know, ₦5 million is too much because Nigeria said we say, "Abba, Abba, this money too much."
Because when I get So,
But at least you can get a house, a moderate house, for one year. That's like 200K.
No, never. I don't want to live with all these witches and wizards.
You don't want to live with witches and wizards.
Because 200K will make you to live in all those people, places that can be demolished at any time.
Okay, what of 300K?
No, 500.
You don't say
Okay. You want a house of 500,000 naira.
Yes.
Yes, Agbala Gabriel. I know he's hearing this thing, and I want you people watching to please send this to Agbala Gabriel that this woman needs 500,000 naira because she's currently homeless. So she needs 500,000 naira.
For accommodation.
Yes, for accommodation.
Accommodation.
Another 500 for business.
Another 500
Yes, then 500,000 naira for business. That's 1 million naira. She's an ex-student of Unilag, and we know that there are many Unilag students in Nigeria students, so you can help her. Then she finished from Federal Government Girls College, Shagamu.
Kábíyèsí Ọlọ́run.
So we know there are many big people from there also. So, madam, so call your phone number so that people can call you. So I'll also be putting the number on the comment section.
0814
0814
138
138 67 99.
67 99.
Okay, 6799. Okay, you were telling me about witches and wizards, that they've been disturbing you, they've not allowed you to progress.
Witches and wizards.
Can you just elaborate a little bit?
Wọ́n ti bu ewọ́ ṣe wá.
It's a spiritual problem.
Spiritual Ayé wà lóòótọ́.
It's a deep spiritual problem. I have deep spiritual problem. Everywhere I go, I get tormented by people.
Oh, mà ṣe.
They torment me everywhere I go.
Ó mà ṣe.
Anywhere I find myself, people torment me for no just cause. For no just reason, for no just cause. They just torment me. They look for my trouble. They say things at me. They throw things at me. They attack me, manipulate me. They use their evil powers to always turn my life upside down.
Ah, Ọlọ́run ṣàánú mi.
Okay, but how do you know that it's spiritual?
He said, "Am I a kid?
No.
Is it not a spiritual problem?"
You are not a kid,
But have you seek a spiritual solution to this?
Mami, you are not a kid o.
I've not been able to find a pastor that will conduct deliverance.
Ah, Ọlọ́run
But have you ever been to a celestial church?
Ọlọ́run ṣàánú o, àti ìmọ̀ o.
The thing is, there is no anywhere.
Ọlọ́run ṣàánú mi. Celestial Church, kìíní kan church, kìíní kan church.
You go to them for deliverance, for prayer.
Well, ìyá fúnra wọn ti fèsì.
They will end up doing something else. They will end up doing the work that will collect your glory. They will want to collect your star and collect your glory for their own advancement.
She's scared of everybody. Just it.
So the thing you go there for, they will not do it.
But have you had any experience with any of these pastors?
In fact, I've had experience. I don't want to say it.
No, tell Nigerians.
I've had experiences.
Ṣé tí mo sọ? Well, analyse ẹ̀ ṣá.
Okay, can you?
I won't mention
No, don't mention it, but just tell us the experience you had with.
Ọgbọ́n àti màá tí wọ́n bá mi fi Àjọ àjọ analyse ẹ̀ láàrin ara wa.
Go to a church. The next thing, they may be preaching another topic. As soon as they see you, they focus on you. They start preaching against you.
Má ṣe.
They start praying against you. Whatever you are believing God for, they now start countering it. Start using their mouth to
Àánú ìyá yìí ṣe mí o.
block block your way.
Ó ti rí ìrírí ayé, ìrírí lélẹ̀, ìrírí ló ṣàgbà ìtàn.
Ìrírí ló ṣàgbà.
But can you leave Christianity for Islam?
I can't.
Why?
Because I feel Christianity is more powerful than Islam.
But you have been in Christianity for more than 45 years of your life.
Kábíyèsí Ọlọ́run.
And these demons and spirits, they've been following you, they've been castigating upon you.
Yes.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ṣé ká analyse ẹ̀? Yorùbá Wuyì, ẹ mọ̀ pọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀. Èmi kọ́, Ọlọ́run ni o. Àwọn tí bí bá ti bá sọ yìí, tẹ́ bá accept níbẹ̀, ẹ̀yin ẹ kọ sí comment section. Yìí tẹ́ bá accept níbẹ̀, ẹ̀yin ẹ kọ sí comment section. Ẹ jẹ́ àjọ fọ̀rọ̀ gbomitoro ọ̀rọ̀. Wọ́n ní òfún wo ìwòrìwò, ohun tá a bá jọ wò, gígùn ló máa ń gún. Pẹ̀lú story ìyá yìí sìn, ṣẹ́yìn máa dúpẹ́ àbẹ́ ẹ̀ ní dúpẹ́? Ẹ̀yin ò tí ì jẹun látàárọ̀ ni o, ṣùgbọ́n ẹ̀ wọnú ilé yín sùn. Lóòótọ́ lẹ́yìn náà jẹ́ owó ilé o, tẹ́ ẹ̀rọ owó ilé san. Lóòótọ́ ló ń jẹ àárọ̀ bá tọ̀sán lára yín o. Aṣọ ẹlòmíì gò pé mẹ́ta, tó bá fọ̀ kan, á wọ̀ kan ni. Ṣùgbọ́n ṣe máa dúpẹ́ nísìn àbẹ́ ẹ̀ ní dúpẹ́? Ṣé ọ̀rọ̀ yín tó ọpẹ́ àbọ̀rọ̀ yín ò tọ́pẹ́? Ẹlòmíì, ọmọ ló ń dà á láàmú. A ní wàhálà ọmọ yìí pọ̀ jù, owó òróró tọmọ ní school. Èèyàn lọ́mọ ẹ wà ní òyìnbó tó ń sun títì. Ìyá àfihàn yín o. Ṣẹ́yìn máa dúpẹ́ àbẹ́ ẹ̀ ní dúpẹ́? Ẹ̀ tó pẹ́ ìmú gàrí làárọ̀ kò yọ lọ́sàn-án, ẹ ṣì retí bóyá ẹ máa rẹ́ bàjẹ́ lálẹ́ ló fa wàhálà o tẹ́yìn fi ń complain o. Pẹ̀lú condition ìyá yìí ń sìn tó wà ní títì fódìdí ọdún 8, ṣé ẹ máa dúpẹ́ àbẹ́ ẹ̀ ní dúpẹ́? Kí lẹ́yìn tiẹ̀ wá ń rò? Tẹ́ bá rí pé ìyá yìí sìn, she thinks big. Bí wọ́n ṣe ń think big yẹn, á ti ó yẹ kó ti yé yín ibi tí wọ́n ti ń bá bọ̀, ibi tí ìyá yìí ti ń bọ̀, ibi tí ìyá yìí dé dúró. Ẹ bá wa share fídíò yìí, bóyá ó lè kan àwọn tí wọ́n lè help wọn, both physically, spiritually and financially and medically also. Ká má gbàgbé yẹ ká fi medically sí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin rí bẹ́ẹ̀ mi ṣe ń rí o. Aspect tẹ́mi fi ń rí, bóyá òun lẹ́yìn fi ń rí, èmi ò mọ̀ o. Ó yá, ẹja bẹ̀rẹ̀ sí ní play, ká máa wá ká máa yànnàná ẹ̀, ká máa analyse ẹ̀. Mi ì fẹ́ interrupt, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀. So tẹ́mi bá wá analyse ẹ̀ nísìn yìí, tẹ́mi bá wá agree pẹ̀lú ẹ̀, ẹ já mọ̀. Yìí tẹ́yìn ò bá agree pẹ̀lú ẹ̀, ẹ já mọ̀. Ẹ já bẹ̀rẹ̀.
Yes, yes, good evening. This is Madam. Sorry, what's your name, ma?
Sheyi.
Yeah, this is Madam Sheyi. And
Ẹ dákun, bóyá mo lè sáré fi sí Bluetooth kẹ́ lè gbọ́ dáadáa, bóyá ká ṣe bẹ́ẹ̀. Ẹ má wulẹ̀ rojọ́, ẹ já gbọ́.
Madam, sorry, what's your name, ma?
Sheyi. Now God bring
Yes, good evening. This is Madam.
Good evening, Akinyo.
Sorry, what's your name, ma?
Sheyi.
Yeah, this Madam Sheyi, and Madam Sheyi is an ex-student of Unilag.
Unilag.
She read data science.
Data processing, computer science.
Okay, and which secondary school did you go, ma?
Federal Government Girls College, Shagamu.
Okay, which year did you finish from?
1988.
Nine. Okay, she finished from FGGC Shagamu, 1988.
Mi mọ̀ bóyá ẹ observe kinní kan. Ìyá yẹn, wọ́n ṣe ń béèrè question lọ́wọ́ wọn, wọ́n ń dàbẹ̀ ni pé wọ́n wà ní exam office ni, àbí bí mi mọ̀ bí ẹ fẹ́ sọ, wọ́n ń dàbẹ̀ ni pé bí pé wọ́n ṣe quiz lọ́wọ́. Fún gbẹ̀yìn tẹ́ bá kàwé pé mi ò kàwé, tó máa ṣe quiz ní school, tó máa ń bè pé what is x times kíní kan is kíní kan kíní kan, what is x times plus, find x is equal to y is equal to kíní kan raised two. Ẹ pé wọn ò ronú sí i kí wọ́n tó máa dáhùn èsì ọ̀rọ̀ yẹn. Do we say she is mentally stable? Torí brain yẹn bóyá ń ṣiṣẹ́, bí brain yẹn ṣe ń ṣiṣẹ́, ṣé yẹn sọ fún wa wípé she is mentally stable? Ẹ jẹ́ ká máa gbọ́ síwájú sí i. Ẹ ti gbọ́ orúkọ school wọn, Ṣèyí lórúkọ ìyá yìí, ọmọ Yorùbá ni wọ́n.
So ẹ lè bá wa pín fún àwọn tẹ́ bá mọ̀ wípé wọ́n lè ràn wọ́n lọ́wọ́. Bí Àgbàlá Gabriel, ẹ pín fídíò yìí fún wọn. Yìí tí ó ṣàgbàlá Gabriel náà, ẹ bá wa pín fún wọn. Ẹ bá wa pe Oríyọmí Hamzat, ẹ bá wa pè wọ́n, àti gbogbo ẹ tẹ́ bá mọ̀ pé ó lè tọ́ lọ́wọ́, ẹ bá wa pín fún wọn. Gbogbo àwọn onínú dídùn ọlọ́ọ̀rẹ́, ẹ bá wa pín fídíò yìí fún wọn.
Which state are you from, ma?
I'm from Ogun State.
Okay, you are from Ogun State. Where in Ogun State, ma?
Ijebu-Ode.
Okay, you are from Ijebu-Ode. Where in Ijebu-Ode?
Ah, Odi Olowo.
Okay, you are from Odi Olowo in Ijebu-Ode. All right, ma. So, ma, what really happened to you? What do you want? What do you want from Nigerians? Yes.
Yes. I've been homeless for 8 years now, sleeping on the streets. I can't just get a good financial help to get accommodation. I'm 50, I'm in my 50s, almost 60. And it's not good for my health. I'm hypertensive, I'm diabetic. I live on medicine only. I live on medications. I live on medications on a daily basis. I live on medications. I live on medications on a daily basis. You understand? So what I want is help from the public to get a room self-contained accommodation for me and to start some little business that I can be doing so that I can earn a living. I want to be self-employed, to be doing a business of my own so that I can be able to fend for myself.
Okay, but how did you become homeless?
How did I was living in Lagos before.
Where in Lagos?
Agege Pen Cinema.
Okay.
Ká tó dédé bí Agége Pen Cinema, ǹjẹ́ ẹ rí bí màmá yẹn ṣe ń olè ní wọ́n, olè ní wọ́n. Everybody is suspicious to her. Trust me, everybody looks suspicious to her. Gbogbo àwọn tí wọ́n rí lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn, ẹ̀rù ń bà wọ́n. Mo sọ pé medically, màmá yìí need assistant. Yes, mi ò mọ o bẹ́ẹ̀ bá ṣe rí sí. Medically, wọ́n need àwọn kan tó pé wọ́n máa bá wọn sọ̀rọ̀, bóyá àwọn psychologist. She need people to talk to her. She need people to bring back her brain to normal. I am not saying, mi sọ pé wọ́n sínwín o, mi iná ya wèrè o, but mi mọ bí mo ṣe fẹ́ put ẹ̀. Mi sọ pé wọ́n ní therapist. Agége Pen Cinema ni wọ́n ń gbé. Ẹjẹ́ àtúngbọ̀ síwájú sí i. Àbí kí lẹ̀yin rò? Àbí wọn ò ní ìdí ẹ̀? Tí wọ́n bá ní ìdí ẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Tán bá ní ìdí ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀.
So I couldn't pay my rent. My cousin that was helping me to pay could not afford. So I was owing 2 years, and that was how I was sent packing. And I came, I sold all my properties in my room to buy tickets to take night bus to come to Abuja looking for a better life.
Ma, before you came to Abuja to look for a better life, ẹni ilé tẹ̀ ń gbé, cousin yín ló ń sanwó ẹ̀. Ìgbà tí yẹn ò lè avoid láti sanwó yẹn mọ́ ni wọ́n gba ní àwọn landlord lé yín jáde. Fine. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá gbọ́ mi, tó bá mú yes, ẹ jẹ́ kí n máa mọ̀. Tí ò bá mú yes, kò sí wàhálà. Lórí ètò Yorùbá Wuyì, àwọn ò kì í jà ń bí, àwọn ò kì í ṣàríjàgbà, àwọn ò wáyé wá jà, àwáyé wá fi ọgbọ́n yí ọgbọ́n, nítorí pé ọgbọ́n ọlọ́gbọ́n òun ni kò ń jẹ́ ká pe àgbà ní wèrè. Ẹ jẹ́ ká jọ fojú ṣùnùkùn wò, tó rọ̀rọ̀ ṣùnùkùn ni mo rélè sí. Nígbà tí ìyá yìí ń gbé, tí cousin wọn ń sanwó yẹn, ṣé cousin wọn nìkan ni family member tí wọ́n mọ̀? And when that cousin cannot afford to pay that money again, ta ló tún kù ní ara wọn? Did anybody pick it up from there? Nígbà tí ìyá yìí ń gbé tó ń gbé, kó tó di pé cousin wọn ò rówó san mọ́, ǹjẹ́ wọ́n yọjú sí family kankan, àbí family kankan yọjú sí wọn?
Àwọn tí wọ́n ń bá gbé ńkọ́? Ṣé kìí ṣe pé wọ́n ń kanra mọ́ àwọn alábàágbé wọn gangan? Ṣé kìí ṣe pé àwọn àtàwọn alábàágbé wọn ṣe náà ń bá wọn jà? Ṣé ìyá yóò kìí ṣe oníkanra? I don't know, I am just asking. Ṣé pé ìyá yìí wọ́n ń ṣe ní pé má kàn ni, ẹ má súnmọ́ o, ẹ má kàn o? Ṣé ìyá yìí ò kanú kó tún kanra? Ẹlòmíì kanú kò kanra, ẹlòmíì kanú ó kan inú tínú ẹ̀ ò ní dáa, tó yẹ pé tí ọ̀pọ̀ ẹ̀kẹ́tẹ̀ bá ń dàgbà báyìí, inú adẹ́mu ẹ̀ á máa bàjẹ́ ni. Àmọ́ lójú ẹ̀ o náà máa di bàbà. Ṣé kìí ṣe pé àwọn tó súnmọ́ ìyá yìí ní family, ṣé kìí ṣe pé ìyá yìí ò bá wọn ṣe tó wọ́n á fi lé wọn jáde, ṣé tó wọ́n á fi ta gbogbo ẹrù wọn? And she took a flight to Abuja. Definitely ìyá yìí live large tẹ́lẹ̀ ni. Ẹni tí ò ní ilé, tí ò rówó ilé san, tó wá ta properties ẹ̀, tí ò fi sanwó ilé, kó àbí kó fi gba ilé kékeré kan, kó máa gbénu ilé kékeré yẹn, ó wọ flight lọ sí Abuja. Báwo ni wọ́n ṣe ń jẹ tí wọ́n ṣe mu for the past 8 years lórí títì tán wà yìí? She cannot even go on the bus. Mo sọ pé màmá yìí, ṣé wọ́n nídìí medical care àbí wọ́n nídìí? Ṣé ká fún wọn lówó tó máa fi bẹ̀rẹ̀ ọjà ló kàn? Bí tẹ́ pé mi ò tiẹ̀, Ọlọ́run jẹ́ kí gbogbo wa ní. I am not saying I want to give her money, but ṣé kí wọ́n fún wọn lówó kí wọ́n bẹ̀rẹ̀ ọjà kan gbalé fún wọn ló kàn? Tàbí ẹ àmẹ́ni tó lè rí show yìí o, àmẹ́ni tó lè rí show yìí tó lè ran ìyá yìí lọ́wọ́. Ìjẹ̀bú náà ti wá. Ẹ̀rẹ̀ rántí pé tọmọ Ìjẹ̀bú kan ni mo ṣe ń jọ́ kí náà torí mo gbé òun lọ sí Libya. I wish this ìyá ìwé náà ṣe mo gbé òun lọ sí Kàfàǹṣà lọ fi ṣaṣẹ́wó. No, ẹ jẹ́ ká wò. And she sold her property to become homeless, sleeping on the streets of Abuja. Láti Agége Pen Cinema. Ẹ jẹ́ àtẹ̀síwájú.
But why did you leave all the way from Lagos and you decide to come to Abuja?
Because Lagos is too congested, it's too populated, stinking, smelling and dirty. The people there are too aggressive. They are all touts everywhere, agbero everywhere. The place is too. In fact, Lagos is not a good place. Too populated and too dirty and stinking. The people there are very always behave like mad people. But in Abuja, Abuja is a more prospective place. The people are well behaved, more calm than the people of Lagos, and the environment is.
But
Màámi, ṣe gbọ́? Ṣé màmá yìí, ṣé wọ́n need medical care àbí wọ́n need? She said people in Lagos, they are too aggressive, they are this, they are that, they are agbèrò. Ṣé kìí ṣe pé màmá yìí kanra? But she lives in Lagos all her life. She got married in Lagos. I don't know, maybe she got married in Lagos, but she was living in Lagos. Tí wọ́n sanwó ilé wọn ní Lagos. Yes, ó normal kéèyàn relocate from one destination to another place. It's normal to do that. But mo fẹ́ béèrè, ẹ ti máa rí nínú ìyá yìí pé èèyàn tó ti ní owó rí ni. Àpadà sí aburú kéré ó tóbi kò ní tèmi àti yín. Ibi tá ẹgbẹ́ wa bá ti ná owó, a ò ní ná ojú. Ẹ máa wo bí àìṣe péyepéye sọ̀rọ̀ Lagos. Wọ́n wá bí ẹni pé ẹbí ẹni tó lọ sílùú òyìnbó ni wọ́n ṣe pé Abuja more prosperous place to live. She believe when she get to Abuja, maybe àwọn ilé ńláńlá tí wọ́n rí lórí kinní, àbáwọn rumour tí wọ́n ń gbọ́ pé àtọ́bádé Abuja o, Abuja ilé owó, Abuja ilé ọlá o. She end up becoming an homeless ní Abuja. But kí wọ́n tó ta property wọn, tó dáná tó bá léèyàn kú òun lé, trust me, a máa ní àwọn amẹ̀bọ ládùúgbò tó máa pa àwọn family yín. Ṣé àdúgbò tí wọ́n wà so quiet débi pé a ní àwọn amẹ̀bọ? No, ó normal, ó normal. You Kò sí bó ṣe lè máa gbé ládùúgbò kan, wàá ní àwọn kan ládùúgbò tó máa mọ àwọn family ẹ̀. Ṣáà family ẹ̀ ń ṣe party, ṣó ti lọ rí? Rárá, bó lẹ́ ń lọ, mummy wà, mò ń lọ party àbúrò ìyá mi nì tó ń bímọ tó wà ní kinní kan. Ṣé ìyá àwọn family wọn ń wá wọn rí? Báwo ni wọ́n ṣe ń ta ẹrù wọn tí àwárí ẹnìkankan ládùúgbò tó lè ṣèké fáwọn family wọn pé wọ́n ti lé àǹtí yín kúrò nílé o, àbí wọ́n ti lé èèyàn yín kúrò nílé o? A máa rí èké kan. Ṣé wọn mọ family wọn kankan ni? Kó tó kún bá take decision tó ta gbogbo ẹrù wọn, tó wá mọ́nà Àbújá pọ̀n. Ẹ gbogbo orúkọ tó ń fẹ́ kò Sanwó-Olú, Tinubu, ṣé ẹ orúkọ tí wọ́n fẹ́ kó? Dirty, stinky, everybody behave like mad people, they are like agbèrò. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ẹ gbọ́ àwọn orúkọ ńláńlá sí ìyá ìjù lè kó. Ìyá ẹ̀dẹ̀ fọ́ Èkó, ẹ̀dẹ̀ fọ́ Èkó lójú. Ẹ̀bí tá a bá ti ń sunkún, a máa rẹ́rìn bẹ́ẹ̀. Àwọn ò ń jà lórí ibi àtàwọn kì í ṣàrí ìjà àgbà. Ẹ jà gbọ́ síwájú sí.
Okay, but do you have any family in Abuja when you came?
Yes, I have family members in Abuja that I cannot locate. The former MD of FEMA is my cousin.
What's his name?
Why?
Okay, you don't want to mention his name. Okay, for yes.
During the Obasanjo period, he was there for 8 years.
Is it under? Because I knew there was one Ogunlewe.
Not be him.
No, Ogunlewe was the chairman of NEMA under.
Not be NEMA, FEMA.
Yes, FEMA. Ogunlewe was. Maybe your uncle worked under Ogunlewe.
I don't know.
Okay, you are not sure about.
I'm not sure.
Okay.
But it was during the time that Obasanjo was the president for 8 years.
Okay, and you were unable to locate him.
I cannot locate him.
But
I have his junior sister too is here. I can't locate her. Two other family members too. Another cousin of mine, the son of Austin Peters. I cannot locate him too.
Okay. What's your name again?
Sheyi.
Sheyi what, ma?
Peters.
Okay.
Ẹ bá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tẹ́ bá rí fídíò yìí, Austin, ẹ ti rí Ṣèyí Peters ló kọ ìyá wa yìí pé tẹ́ bá rí fídíò yìí, ẹ rí àwọn orúkọ èèyàn ńláńlá tí wọ́n ń dárúkọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí kó kan àwọn family wọn lára. Ẹ lè share fẹ́ nìkan, ẹnìkan á share fẹ́ nìkan. Ẹ rí àwọn èèyàn ńláńlá tí wọ́n ń dárúkọ. How come she's coming down from Lagos to Abuja? Wọn ò dẹ̀ pé àwọn family wọn lórí fóònù pé mò ń bọ̀ o, mo fẹ́ wá bá yín o. Wọn ò pè. She just sold her properties and wọ́n gbé flight wọn lọ Abuja. Ṣé Àbújá wọ́n dàbí ẹni pé bẹ́ẹ̀ pé kí aráàlú òkè máa bọ̀ ń sìn, ó lóun lọ sẹ́kọ̀ọ́ without knowing anybody, the same way táwọn náà máa risk ara ayé wa pé à ń lọ sí ìlú òyìnbó without knowing anybody. Ah, eléyìí lágbára o. Kọ́lọ́run bá kó ṣàánú fún wa ni. Kọ́lọ́run, Ọlọ́run nìkan ló lè bá wa yọ ìyá yìí, ló lè ṣàánú ìyá yìí. Tá bá bá ara àwọn tẹ̀lé bá wọn sọ pé family member, ẹ wọ àwọn olórúkọ olórúkọ tó jẹ́ family wọn tí wọ́n dárúkọ. Ẹ dẹ̀ sure pé màmá yóò need medical attention. Ọlọ́run àgbà gbogbogbò.
Okay, you can't locate them. What of your husband?
We've been divorced for 20 years.
Okay, but where is he now?
He's in Lagos.
But do you know where he stays in Lagos?
I don't care and I don't want to know.
Okay, you don't care and you don't want to know.
Irú ìjà wo leléyìí?
But what of your family members? I mean, your mother's family.
My mother's family, all the people that I know in my mother's family are dead. So the ones that are alive now, they don't really know me. So I don't, since I lost my mother in 1998 or thereabouts, I have not been to Ijebu-Ode. I've not been there.
Okay, but you still know your family house in Ijebu-Ode?
Yes.
But why not go to your family house in Ijebu-Ode?
Irú ìjà wo lọkọ àti ìyàwó lè jà tó máa ní àwọn ti divorce for 20 years? So and she said, bó lọkọ yín wà? I don't know and I don't want to know. Irú ìjà, irú grave fight wo leléyìí? Ìjà àtọ̀run dọ̀run, ìjà ilé ayé yìí kọ́ mọ́ ẹ. Ìyẹn àtẹ̀yàn máa ní issue, máa ní láyé yìí kọ́ mọ́ tí bèèlà máa fi fọ́n táyé máa fi ṣe kinní kan, èmi àti lágbájá ò ní jọ ṣe ni. Ah! Irú kí ni ọkọ ẹ lè ṣe fún I don't want to judge, but kí lẹ̀yin rò wípé ọkọ ìyá yìí lè ṣe fún ìyá yìí, despite pé ọmọ wọn wà lọ́wọ́ ọkọ wọn o? And she said, "I don't know where he is and I don't want to know," despite pé ọmọ ẹ jẹ́ máa gbọ́ lọ, ọmọ ẹ sọ̀rọ̀ mà. She even look older than her age. Ó mà ṣe o, ẹ bó ṣe dàbí àgbàlagbà, bí ẹni pé wọ́n ti wà 75.
I cannot live with the witches and wizards. Enough of witchcraft. They are,
But do you know where he stays in Lagos?
I don't care and I don't want to know.
I don't care.
Okay, you don't care and you don't want to know.
Ah.
But what of your family members? I mean, your mother's family.
My mother's family, all the people that I know in my mother's family are dead.
Tọ́.
So the ones that are alive now, they don't really know me. So I don't, since I lost my mother in 1998 or thereabouts, I have not been to Ijebu-Ode. I've not been there.
Okay, but you still know your family house in Ijebu-Ode?
Yes.
But why not go to your family house in Ijebu-Ode?
I cannot live with the witches and wizards.
Tó parí.
Enough of witchcraft. They are witches and wizards. They torment me. I have problems with witches and wizards.
Yes, but how many children do you have, ma'am?
I have
Ṣe ti rí nísìn? This is how we were brainwashed. Many of us a fẹ́ padà sílé wa mọ́. Gbogbo àwọn bàbá wa, àjẹ́ ni wọ́n, àbó oṣó ni wọ́n. Gbogbo àwọn ìyá wa, àjẹ́ ni wọ́n. Ìyá ìta gbogbo ẹrù ẹ̀ lẹ́kọ̀ọ́, kò lè lọ sí Ìjẹ̀bú, Àbújá ló gbà lọ. Ṣé ibi tó wà lábújá tó ti ń sorí títì fún ọdún 8, ọmọ Yorùbá ń sun orí títì fún ọdún 8, ọmọ Yorùbá tẹ̀kọ́ ìyá Yorùbá, ibẹ̀ yẹn àjẹ́ ò lè wá bá wọn. Tí wọ́n ṣe mí ni wọ́n ṣe mí, àwọn gbogbo èèyàn ló ń ṣe wọ́n. Tí wọ́n bá sì lè pariwo wọ́n ń ṣe òun, wọ́n ń ṣe òun, wọ́n ń ṣe òun, wọ́n ń ṣe òun, wọ́n ń ṣe òun jù, gbogbo nǹkan tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ báyìí ló máa wà suspicious. Ṣé àwa gan fira wa lọ́kàn balẹ̀? Ìhà wo làwa kọ sí àwọn alábàágbé wa, àwọn tá a jọ ń ṣe? Ìhà wo làwa kọ sí wọn? Àwọn mọ̀lẹ́bí wa, ìwà wo la, ìhà wo làwa kọ sí wọn? Èmi ò ní kò sí àwọn àgbàlagbà, mi ò dẹ̀ ní kò sí àwọn ajúnilọ, ṣùgbọ́n ìyá yìí, ojú àgbàlagbà ni wọ́n bí wọn, ojú àwọn ajúnilọ náà bí wọn. Wọ́n lójú àjẹ́ lábẹ́ ọba, ojú àjẹ́ lọ́ba ara, ọba ara wọlé olódì, ó domi mépo. Ojú àjẹ́ ló bá máa di ọba. Ṣé gbogbo àjẹ́ tó wá wà nílẹ̀ Yorùbá náà ni wọn ò wá dáa? So gbogbo family ìyá yìí sì, gbogbo wọn làjẹ́, gbogbo wọn ni wọn ò dáa. When she was living large, wọ́n dáa nígbà yẹn, àbí? Ẹ já tẹ̀síwájú.
Three children.
Okay, where are they now?
I have two in London. I have one in Lagos.
Two in London. Okay.
But the one in Lagos, can you locate him?
Locate her. I can't locate her.
Locate her. But is she?
She's with her daddy.
Okay, she's with her dad, and you don't know the place.
Their whereabouts, no.
You don't know their whereabouts. Okay, but does she ask for you?
At all. The father did not.
Okay, the father did not allow her. But is she in university or she's working?
She just finished from secondary school.
Okay, she just finished from secondary school. Okay.
How did she know? Báwo ni ìyá yìí ṣe mọ̀ pé ọmọ yẹn ṣe parí secondary school ni? Mi ò mọ̀ o, èmi ń béèrè lọ́wọ́ ẹ̀yin ni. Báwo ni ìyá yìí ṣe mọ̀ pé ọmọ yẹn ṣe parí secondary school ni? Because ọmọ yẹn sìn ó ní 15 years ni. Àná làwọn ò mọ where about bàbá wọn, àwọn ò dẹ̀ kí ẹ láti mọ̀. Ṣé àjẹ́ lọkọ wọn náà ni? Àmọ́ wọn tó wà nílùú òyìnbó ńkọ́, tó ń jẹ́ 25 years, àjẹ́ làwọn náà. Iye tó jẹ́ 15 years náà, ṣáàjẹ́ lòun náà. Mo sọ fún yín pé mi fẹ́ lo statement paranoid or bipolar. I don't want to use all those words, but she need a psychologist. To me, tẹ́yìn bá ṣe wá rí sí, to me, I believe she need a psychologist. Wọ́n ní ẹni tí mẹkáníìkì bá pààyẹ́ tó bá rí wèrè, ẹni tí wèrè bá pààyẹ́ tó bá rí mẹkáníìkì, ó máa sáré. Bó ṣe rí nìyẹn o. Ìyá ilé ti experience nǹkan kan tó ti dá ẹ̀rù sí wọn lára. Ẹ má padà gbọ́ ohun tó dá ẹ̀rù sí ìyá yìí lára.
Tí ìyá yìí ṣe nídìí àwọn èèyàn tó ṣe nídìí nǹkan, bá wa share fídíò yìí fún àwọn tó jẹ́ alágbára tó wà lókè, tó rọ́mọ èèyàn ńlá ni wọ́n. Àwọn dẹ̀ ti gbégbé ayé èèyàn ńlá rí. Àpadà sí aburú kéré ó tóbi kò ní bẹ́ẹ̀ mi àti yín. Ẹ sọ̀rọ̀, màmí.
What of the second born?
The first born, she's the last born. I have just two. No, the first born, they are twins, and those are the ones in London. They are both 25 years.
Oh.
So the last born is 15 years.
But the one in London, are you communicating with them?
And we don't communicate.
But why don't they ask of you?
Because I'm not with their father. I'm not in good terms with their father, and their father has been able to influence them against me.
But when you guys divorced, the father took the children.
Yes.
So how old were the children then?
They were 5 years old then.
Okay, did you guys go to court before he took the children, or I said, what of your first child?
Ẹ dákun, tẹ́mi fẹ́ béèrè níbẹ̀ ni pé wọ́n ní 5 years làwọn ọmọ yẹn wà táwọn àtọkọ àwọn fi jà. Ọkọ àwọn dẹ̀ ti kó àwọn ọmọ yẹn sáwọn ọmọ ìyá tó wà nílùú òyìnbó. 25 years wọn béèrè àwọn. But she said ìyá àbèjì wọ́n dẹ̀ ní ẹ̀hún òṣónú òǹbejì rẹ̀ nínú rẹ̀ ló máa ń bẹ́ẹ̀ dùn. Màámi ìyá àbèjì, àwọn first children nìyẹn tó ń jẹ́ ìbejì, 25 ni wọ́n. The last one is 15. The difference of 10 years ló wà láàrin wọn. And you said bàbá wọn gbà wọ́n when they were 5 years. Ṣe pé mummy wa need medical attention? Yes, please, doctors in the house, please help this woman. You said they were 5 years when their father took them from you, but how come tẹ́ wá bí ìmí Ìdòwú ní after 10 years, 25, 15? Mo ń béèrè lọ́wọ́ yín tẹ́ bá ń follow case bó ṣe ń lọ. The children should try and find this. Wọ́n gbọ́dọ̀ wá ìyá wọn rí. Ẹ má jẹ́ kí n sọ òyìnbó mi láì fọ òyìnbó pé àmì ló lè jàre mọ̀ pé mi ò góyìnbó pressure ti wà. Àwọn ọmọ yìí gbọ́dọ̀ wá ìyá wọn rí. Ẹ bá wa pín fídíò yìí. Ẹni mi ò ṣẹ́ni, èèyàn mi ò ṣèyàn, a ní fi wé aláàárọ̀ lásán. Wọ́n gbọ́dọ̀ wá ìyá wọn rí. Ọlọ́run má jàrá burú tí nǹkan bá ṣe ìyá wọn sí títì. Wọ́n fẹ́ sòkú ẹ̀dùnkú kántàkasù ní gbogbo tó bá wọn kò ti ṣe. Inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti máa ń bọ́ ta. Gbogbo tẹ́ ẹ bá ti gbọ́ nípa ìyá yín, ẹ ṣàforíjì. Ẹ wo oṣù 9, ẹ wo ọjọ́ ọ̀rọ̀ bí, ẹ wo ọjọ́ ìkúnlẹ̀, ẹ wo omi tẹ́ ẹ mu lọ́yàn ẹ̀ bàbá. Gbogbo tí ìyá yìí náà bá ti ṣe, ẹ wò pé gbà kan lẹ ní good times together, tẹ́ fi súnmọ́ra yín, tẹ́ fi bíbejì tí Ìdòwú náà fi wọlé. You guys live for many years kẹ́ tó bíbejì àti Ìdòwú. Èyí tẹ́ jẹ́ family wọn náà, gbogbo wà tó wà kí àìsí wù sẹ́yìn, kódà tó bá pẹ́ ó kù díẹ̀ káàtó, èyí ò kí ń mọ̀ ọ̀rìn kórí má mì. Ẹ dákun, ẹ ṣàforíjì. Bí wọn ò dẹ̀ ṣẹ̀ yìí náà tó yẹ pé bákan bákan ló ṣe ṣẹlẹ̀, ẹ fà wọ́n mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣó ń kílẹ̀ ẹ̀.
My first child. They are in London.
Okay, but they don't also ask of you.
Mm-hmm.
Okay. I said okay. Your husband took them when they were 5, 4 years.
Five.
How was he able to take them?
I was in the hospital.
What happened to you then?
We had a fight. I was in the hospital, and after I left the hospital, I went into my own apartment. I didn't take the children along.
Àwọn àti ta náà jà? Ṣáwọn àtọkọ wọn ni? Ṣé abusive marriage nìyá yìí wà ní? Mo ń béèrè ni, àwọn àti ta ni wọ́n jà gangan? Mo ṣe ní ìyá yìí ní psychologist tó máa bá wọn sọ̀rọ̀. Ẹ pé story wà emotional, ó wà touching, àbí? Ẹ máa sùn pín ẹnu mi, ẹnu ojú nù. Ẹni tí ẹni ìjà ò bá ló máa ń pè rẹ̀ lọ́kùnrin. Gbogbo apáta àní fojú ọwọ́ ṣiṣẹ́ káfẹ̀yìn ọwọ́ dànù. Ọwọ́ wa tó bá ti ṣẹ́gun sí ló máa jọbẹ̀. Ọlọ́run ò ní ṣe wá lórógùn tó máa torí gbomi gbóná, tó máa ro kàtán, tó máa wá fìgbà kan fa gbogbo tara ẹ̀ dànù. Èmi àti taṣòwò ọmọ la máa jèrè ọmọ. À ń ṣiṣẹ́ ọmọ lórí ìdúró ni, a ní jẹ oúnjẹ ọmọ wa lórí ìdùbúlẹ̀. Nígbà tó ń jẹ ọmọ bá máa délẹ̀, àwọn ọmọ yín ò ní dọ̀tá yín, àwọn ọmọ tèmi ò ní dọ̀tá mi.
Má jẹ́ kán rí mi bú sẹ́kún, má jẹ́ kán rí mi káwọ́ lórí. Má jẹ́ kán rí mi bú sẹ́kún, má jẹ́ kán rí mi káwọ́ lórí. Gbogbo ọmọ mi tí mo gbé sínú fòṣù 9, má jẹ́ kán rí mi bú sẹ́kún. Àwọn ọmọ wa ò ní rí wa bú sẹ́kún, àwa náà ò ní rí àwọn ọmọ wa káwọ́ lórí láṣẹ Elédùmarè. Ẹ sọ̀rọ̀, màámi.
Okay. So now you need
I need financial assistance.
Okay, you need financial assistance. Okay.
For accommodation and to start a business.
Yes, which business do you want to start?
I want to start a POS.
POS. But me, I don't advise you to do POS.
Mama has been counting
So what business,
I don't advise you to do POS.
money before.
What business do you advise me to do?
Yes, if you can be selling, you can be selling yam.
I don't like selling Things that are perishable.
Alákọ̀wé ni mọ́mí.
Okay, yam is also perishable. Okay.
Bẹ́ẹ̀ni, it's perishable.
Okay. Because POS, if you make a single mistake, your money is gone. You understand? So the risk is high in POS.
It's high, yeah.
Now a lot of people are into it.
But that doesn't matter.
It's POS I want.
Eh?
At least I can. It's POS. The only risk is the risk of robbery, thieves coming to snatch your money and run away.
Ṣẹ́rí, ẹ rí màmá yẹn, ẹ pẹ́ lẹ́ẹ̀kan, wọ́n wò bá wọ́n wò bá báyìí, wọ́n pa àwọn èèyàn kan lólè. Nǹkan kan wà behind nínú mind wọn, bóyá ó lè ti jà wọ́n rí. Ẹ̀rù, ẹ̀rù, ẹ̀rù olè, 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 ó pọ̀ ní ara ìyá yìí. Please help me check on this mama. Ẹ̀yin tẹ́ bá lè wá wọn rí. She want POS. Ẹnìyẹn náà mọ̀, ó ní kó máa ta iṣu. Bẹ́ẹ̀ alákọ̀wé nìyá yìí. Àwọn tó ń fẹ́ tó pé owó, ẹni owó, wọ́n máa ka owó. She has been in millions before, I suggest. Yes, she just want where she will be. Owó, owó, owó. Àwọn tó fẹ́ owó tó máa fọwọ́ sówó ṣáá ni. Àpadà sí àbúrò ní bèmí àti yín. But the risk of POS ni pé tó bá ṣe any mistake, tó ń lọ transfer owó s'account ẹlòmíì, sọpọ̀ ti lọ. But she believes she is talented, she is intelligent. Wọn ò rí yẹn rò. Ohun tí wọ́n rí rò ní wípé ẹ̀rù olè, ṣùgbọ́n ẹ̀rù pé risk pé wọ́n lè ṣe mistake yẹn. She don't believe in that. She believe in herself. That is why tó sọ pé ẹyẹ ò kí ń bẹ̀rù tí ẹ̀ka igi bá lè ṣẹ̀, nítorí pé kí ni? Ó ní confidence nínú ìyẹ́ apá ẹ̀. The birds don't, ah, ó dùn mí, mi ò gbóyìnbó, ẹ bá mi sọ ní English pé ẹyẹ ò kí ń bẹ̀rù tí ẹ̀ka igi bá lè ṣẹ̀, ṣùgbọ́n torí pé ó believe nínú ìyẹ́ apá ẹ̀ pé tẹ́yẹ tí igi bá gbọ́ igi dá, ẹyẹ fò. She's too confident. She's too confident in her. She have confidence in herself, in her talent, in her brain. She believes she can do it. Do you believe she can do it now? Now, nísìn. Confidence tó ní yẹn pọ́n àwọn lè ṣe. Ṣẹ́yìn bí lùpọ̀ ṣe lè ṣe nísìn? Èmi àti yín, ìdààmú kéré ó tóbi kò ní bá wa. Màámi, ẹ sọ̀rọ̀.
That's the only risk.
All right, no problem. Okay. So you need money. Yes, financial assistance.
For accommodation.
So like, how much do you need?
I need 5 million.
5 million naira. I still, ah, yes.
For accommodation and business.
No, yes, 5 million naira is too much.
Because when I get
No, 5 million naira is too much because Nigeria said we say, "Abba, Abba, this money too much." But at least, at least you can get a house, a moderate house, for one year.
Million.
That's like 200K.
No, but I don't want to live with all these witches and wizards. Because 200K will make you to live in all those people, Places that can be demolished at any time.
area.
Okay, what of 300K?
No.
No.
500K.
Okay. You want a house of 500,000 naira.
Yeah.
Yes, Agbala Gabriel.
Imagine Mama saying this confidentially, abi. She's just saying it with, I don't know.
They say beggars has no choice. But Mama never see herself as a beggar because she was not a beggar. That is just it. She is not a beggar. Wọ́n láwọn ò fẹ́ lé 200,000 o, and she has been sleeping on the street for the past 8 years. Ó dá ilé 300,000. Ọmọ láwọn ò fẹ́ lé 300,000. Àwọn àjẹ́ náà wọ́n á gbélé 300,000 and wọ́n lè wú at any time. Kí lẹ̀yin rò náà rẹ̀ yẹn? Kí lẹ rí sí? Kọ́ máa pè mí kan ní màmá sọ. Máa wà ní comment section, wọ́n máa dúró dè yín. Mama need 5 million, 5 million láti bẹ̀rẹ̀ iṣẹ́, láti gbégbé ayé àlàáfíà.
I know he's hearing this thing, and I want you people Watching to please send this to Agbala Gabriel that this woman needs 500,000 naira because she's currently homeless.
Agbala Gabriel. Oríyọmí Hamzat.
So she needs 500,000 naira.
For accommodation.
Yes, for accommodation.
Another 500 for business.
Hey,
Yes, then 500,000 naira for business. That's 1 million naira. She's an ex-student of
Mami láwọn need 500,000 for business, 500,000 for accommodation. But after the one year rent, number san 500,000. Ṣé 500,000 bá fi bẹ̀rẹ̀ business, máa fi máa sanwó tó kù? Àbí tá ló máa sanwó tó kù lọ? A year. Wọ́n láwọn ní ìdílé tó yẹ pé a year 500,000 làwọn máa san. Please, ẹ bá wa share ètò yìí kó kọ́ àwọn ọmọ wọn. This woman is a big, àwọn big woman ni wọ́n tẹ́lẹ̀, and she's still living in that. Èmi àti yín ò ní dààmú.
Unilag, and we know that there are many Unilag students in Nigeria students, so you can help her.
Help mama.
Then she finished for
Well,
you can help her. Then she finished from Federal Government Girls College, Shagamu.
Yes.
So we know there are many big people from there also. So, madam, so call your phone number so that people can call you. So I'll also be putting the number on the comment section.
0814
0814
138
138 67
67 99.
9
99. Okay.
0814 138
Okay, 6799. Okay, you were telling me about witches and wizards that they've been disturbing you, they've not allowed you to progress. Can you just elaborate a little bit?
It's a spiritual problem.
Okay.
It's a deep spiritual problem. I have deep spiritual problem.
She even know.
Everywhere I go, I get tormented by people. They torment me everywhere I go. Anywhere I find myself, people torment me for no just cause. For no just reason, for no just cause. They just torment me. They look for my trouble. They say things at me. They throw things at me. They attack me, manipulate me. They use their witch, their evil powers to always turn my life upside down.
Okay, but how do you know that it's spiritual?
He said, am I a kid? Is it not a spiritual problem?
But have you seek a spiritual solution to this?
I've not been able to find a pastor that will conduct deliverance for me.
But have you ever been
Wọ́n ti gbọ́ gbogbo nǹkan rí pé àjẹ́ ló ṣà ń ṣàwọn, iṣẹ́ ayé ṣáà ni gbogbo tó ń ṣàwọn ṣá, iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni. Tọ́ bá yẹ pé iṣẹ́ ayé náà ni, Ọlọ́run àgbà yìí oníkálukú ló lógun tiẹ̀, Ọlọ́run àbá gbọ́ aṣẹ́gun. Gbogbo táwọn bá làwọn máa lẹ̀kọ́ máwọn, wọn máa lẹ̀kọ́ máwọn. Èyí tẹ máa ń lẹ̀kọ́ máa, èmi ń bí pé tó pé wọ́n jágbàlagbà ni wọ́n ṣe ń lẹ̀kọ́ mọ́ wọn. Pẹ́pẹ́ ọmọge ni wọ́n ni àti máa tó máa gbé wọn sílé. Ẹ jẹ́ á tọ́jú àwọn àgbàlagbà wa Nàìjíríà bí wọ́n ṣe ń tọ́jú arúgbó níbi bíi. Ta ló máa lẹ̀kọ́ mọ́ arúgbó nílùú òyìnbó? Ṣùgbọ́n Nàìjíríà, tí èèyàn bá ti ní irun funfun lórí báyìí, ó ti di kínní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìyá ẹ̀múndí arúgbó ṣogerí, aṣọ àkísà náà ló gbà rí. Ìyá yìí náà ṣe sírí. Ẹ já lẹ́kọ̀ọ́ máwọn àgbàlagbà wa, ẹ já tọ́jú wọn. Ẹ já wo ọ̀rọ̀ pásítọ̀ wọn tí wọ́n ti lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ wọn láwọn tí rẹ̀ pásítọ̀ tó lè bá wọn ṣẹ́ ogun ayé àwọn. Ẹ já wo àwọn ibi tí wọ́n ti lọ.
To a celestial church?
Ta ló ń kan kiri níbẹ̀?
Them for deliverance, for prayers, they will end up doing something else.
Ṣé ń gbọ́?
They will end up doing the work that will collect your glory.
Ẹgbẹ́ ẹ̀ ti lẹ́ experience.
They will want to collect your star and collect your glory for their own advancement.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
So the thing you go there for, they will not do it in the end.
Ṣé ti gbọ́?
But have you had any experience with any of these pastors?
In fact, I've had experience. I don't want to say it.
No, tell Nigeria.
She has experiences, bad experiences.
Okay, can you?
Ṣé ń gbọ́?
No, don't mention it, but just tell us the experience you had with.
Torí nǹkan tó rí bí ẹ mo ṣe ń sọ̀rọ̀ sínú ẹ̀ o, má lọ fún mi ní kíní.
To a church.
Ah, ah.
The next thing, they may be preaching another topic.
Pa fóònù náà.
As soon as they see you, they focus on you. They start preaching against you. They start praying against whatever you are believing God for.
Ẹ pa fóònù tó rí yìí náà. Ah, gbọ́rọ̀ jàre.
They now start countering it.
Ẹni jẹ́ agbọ́rọ̀ jàre.
Start using their mouth
Ah, Ọlọ́run ṣàánú fún mi.
to block things for you, to block your way.
Ó ga o.
Okay. But can you leave Christianity for Islam?
I can't.
Why?
Because I feel Christianity is more powerful than Islam.
But you have been in Christianity for more than 45 years of your life. And these demons and spirits, they've been following you, they've been castigating upon you.
Yeah.
45 years. Ah, ṣé bẹ́ẹ̀ ti rí? She has been in Christianity for the past 45 years old. 45 years nínú Christianity. Wọ́n ní tí wọ́n lè ṣe sínú Islam. Wọ́n láwọn ò lè ṣe Islam. Bẹ́ẹ̀ kó fẹ́ bèèrè lọ́wọ́ yín. Ṣé mo sọ fún yín pé ìyá yìí, àwọn kan ti jà ìyá yìí lólè tẹ́lẹ̀? Ìrírí làgbà. Ìrírí báyìí ó ní àgbà. Ẹ pé everybody, ìyá yìí ó suspect everybody. Wọ́n láwọn ti lọ sáì mọ churches. Tó bá ti débẹ̀, ohun tó bá lọ, wọ́n ní wọ́n àti gba ògùn ẹ̀ náà máa sáré. Bó ti jẹ́ pé àìmọye pásítọ̀ tó dáa, àìmọye àfáà tó dáa, àìmọye oníṣẹ̀ṣe tó dáa, bẹ́ẹ̀ tí ìyá ìwà wọn wá spiritual solution, bẹ́ẹ̀ ẹ̀rù ń bà wọ́n láti súnmọ́ any spiritual person. Ọlọ́run jẹ́ àbímọ. Ẹni tí ò fọkọ, tí ò fẹ́ yàwó, báwo ló ṣe fẹ́ bímọ? Torí ẹni tí ò níyàwó, àánú ẹ ò kí ń kú. Kí ni solution? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mo ń jẹ́. Kí lẹ kọ́ nínú tí ìyá yìí sọ? Kí lẹ rí sí gbogbo tí màmá yìí sọ? Ẹ jọ̀ọ́, gbogbo ẹnikẹ́ni tó máa bájà láyé, ẹyẹ jẹ́ alérí wípé ó dọ̀run láyé yìí kọ́ mọ́. Mi ò ní bá lágbájá ṣe, mi ò ní bá tàmẹ̀dò ṣe, ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́. Òun lẹ́ni tá a bá ń bá rìn ká máa fura sí, ẹni tá a bá ń fura sí ká máa bá rìn. Mi ò ní kò sí ọ̀dẹ̀lẹ̀ nínú ayé. Inú ayé láyé wà. Ẹja lẹja ń jẹ sanra, ọmọ èèyàn tún ń jẹ ọmọ ènìyàn. Ojú ju ojú lọ làwọn àgbàlagbà sọ. Ṣùgbọ́n ẹja ayé kanra, ká má kanra, ká má kannu. Yes, ìrírí làgbà. Ìrírí ló sọ ẹlòmíì dẹni kí tó ń kanra. Ẹlòmíì kanra, ó tún kannu. Ṣé àwọn èèyàn ìyá yìí ni wọ́n kanra ni tí wọ́n wò páwọn ò ní bá ṣe láéláé, àbí ìyá ló kannu? To the comment section. Let's meet in the comment section. I am here to answer some, to read comments and reply some comments if possible. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Èmi àti yín a ní ṣiṣẹ́ àṣedànù, a ní fojú ọwọ́ ṣiṣẹ́ káfẹ̀yìn ọwọ́ dànù. Gbogbo tá a bá dáwọ́lé ayọ̀rí sí rere. Àwa la ṣiṣẹ́ ọmọ wa, wa la máa jẹ́. Ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jọbẹ̀ láṣẹ Elédùmarè. Màmá, Ọlọ́run bá yín gbogbo ayé yín wí, Ọlọ́run bá yín ṣẹ́gun. Mọ́ròrò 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 mọ́ròrò, òkú rorò kì í kéèyàn jọ mọ́ròrò. Ẹ pé mọ́ròrò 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 mọ́ròrò, Òkúròrò kì í kéèyàn jọ mọ́ tó pẹ́ mọ̀ pé ọ̀rọ̀ dá lẹ́nu mi, so mọ́ òróró yẹn, which means pé ẹ má kanra. Wọ́n yìí sọ pé gbogbo ẹni bá lè bínú, ẹ pé kó mọ́ ṣiṣẹ́ mọ́. Gbogbo ẹni bá lè bínú, ẹ pé kó mọ́ ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tó fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run sọ wá pẹ̀lú inú bíbí. Ó yá, ẹni bá lè bínú, ẹ pé kó mọ́ ṣiṣẹ́ mọ́. Ẹni bá lè bínú, ẹ pé kó mọ́ tọ́jú lé ká. Torí iṣẹ́ tó fogún ọdún ṣe, ìṣẹ́jú kan ààbọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run sọ wá pẹ̀lú inú bíbí. Ó ń tẹ̀ wọ́n o, ó ń bá wọn jà o, ó ń pa wọ́n lé wọn lórí o. Ẹ lọ fira yín lọ́kàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Oníkálukú ló ní tó ń do lábẹ́ aṣọ. Ẹni tí wọ́n bóyá ń ṣe ẹ̀yìn. My dear, bóyá òun gan ò tí ì jẹun, kò tí ì rówó ilé ẹ̀sán, kí ẹ̀ máa wá suspect pé Yorùbá Wuyì ń ṣe òun. Tó bá gbọ́ ojú àbò, wàá suspect pẹ́. Torí èmi fún ara mi, bí mo ṣe wà yìí, èmi fún ara mi, mo ní tó ń rún mi lábẹ́ aṣọ. Kò sẹ́nìkan tó wà láyé tó ń live perfect life. Kò sẹ́nìkan tó wà láyé tó pé tiẹ̀ ló tán jù. Ìyá ìyá tún máa dúpẹ́ nítorí pé kò tí ì kú, kò dẹ̀ bọ́ sí òwò, kò máa bògì jẹ. Tí ìyá ìbá rí wèrè, àwọn náà tún dúpẹ́ tiwọn. Àwọn wà homeless ni, àwọn ò yí lórí. Tí wèrè náà bá tún wá rẹ́ni tó ti kú, òun náà tún dúpẹ́ tiẹ̀ wípé ìrètí ṣì wà tóun ò tí ì jáde láyé. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò dẹ̀ tí ì kú kò lè fi wèrè ṣe yẹ̀yẹ́. Àárọ̀, ọ̀sán, alẹ́ wa, má jẹ́ kí kankan kan. Àṣà bàbá mi a ní òpònú ara ẹ̀ ṣọ́ra lẹ́nà o, bùtùlù ara ẹ̀ ṣọ́ra lẹ́nà, dìdìrín ọwọ́ ara ẹ̀ ṣọ́ra lẹ́nà o, òpòlú ara ẹ̀ ṣọ́ra lẹ́nà, àárọ̀ àtọ̀sán lórí lòún yọ̀, òpònú ara ẹ̀ ṣọ́ra. Ẹ bá mi pé òpònú ara rẹ̀ ṣọ́ra lẹ́nà o. Mi ò mọ̀ pé mi ò gbélé. Bùtùlù ara ẹ̀ ṣọ́ra lẹ́nà, àòpònú ara ẹ̀ onígbéraga àǹtí ṣọ́ra lẹ́nà o, bùtùlù ara ẹ̀ oníkanra ṣọ́ra lẹ́nà. Ṣebí àárọ̀ àtọ̀sán lórí lòún yọ̀, òpònú ara ẹ̀ ṣọ́ra rárá lẹ́nà. Yorùbá Wuyì lórúkọ mi. In case you are seeing me for the first time, ẹ fẹ́ sun sókè yẹ ẹ̀sùn kí ẹ́ ń tà yín. You are seeing me for the first time, yẹn ṣe intro. First of all, introduction. Yorùbá Wuyì lórúkọ mi. Yorùbá Wuyì ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yìí, olóyè tí ò pé méjì ló sọ pé subscribe button tẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ yẹn, ó yẹ ẹ tẹ̀. Ẹ máa rí aago kan bẹ̀, notification bell náà ń tẹ̀, náà ń pè, ó yẹ ẹ tẹ̀. Ẹ bá ti ṣá sí báyìí, ó máa gbé all àti personalize wọ̀nyẹn, ṣáà ti tẹ̀ sí all. Tó bá ti wà ní all, tó bá ti ń drop lẹ́ máa rí. Ó yá, mo nífẹ̀ẹ́ yín. Ó yẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi. Ó yẹ shop kiss. See you on next show. Thank you so much. Bye bye.